Aláròye máa wí o.
Èyí lohun táráàlú sọ lórí bí Tinubu ṣe yan ọ̀gá àjọ elétò ìdìbò tẹ́lẹ̀ gẹ́gẹ́ bíi àǹbáṣẹ́dọ̀. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2025 tá a wà yìí ní Ààrẹ Tinubu fi orúkọ Florence Ajimobi àti àwọn 31 mí-ín ránṣẹ́ sí ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí nílùú Àbújá fún àyẹ̀wò àti ìbuwọ́lù. Ṣùgbọ́n nínú àwọn 32 tí ààrẹ forúkọ wọn ránṣẹ́ yìí, orúkọ Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, alága àjọ elétò ìdìbò tẹ́lẹ̀ nílẹ̀ yìí, ìyẹn Independent National Electoral Commission, tó wà níbẹ̀ nìkan ló dá ogun ẹnu sílẹ̀. Níṣẹ́ làwọn kan ta ko ìyànsípò ọkùnrin náà gidigidi. Àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú alábùradà, ìyẹn Peoples Democratic Party (PDP), ni wọ́n kọ́kọ́ yọ sùtì ètè sí olórí ìjọba ilẹ̀ yìí lórí ìgbésẹ̀ náà. Wọ́n ní ipò tí wọ́n gbé olórí àjọ INEC tẹ́lẹ̀ yìí sí fi hàn wípé wọ́n fi san án lẹ́san oore tó ti ṣe fún wọn ṣáájú ni. Gẹ́gẹ́ bí àwíjàre wọn, Ọ̀jọ̀gbọ́n Yakubu yìí làwọn ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀, ìyẹn All Progressives Congress (APC), lò láti fi ṣòjóró ìdìbò ọdún 2023 tó gbé Tinubu wọlé sípò ààrẹ, nígbà tí gbogbo ayé mọ̀ wípé ẹgbẹ́ náà kò ṣe dáadáa lásìkò ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari tó wà nípò ààrẹ nígbà náà, tí kò sì yẹ kí ẹnikẹ́ni tó bá dupò lórúkọ ẹgbẹ́ náà wọlé rárá. Wọ́n ní ipò àǹbáṣẹ́dọ̀ tí olórí ìjọba àpapọ̀ fún olórí àjọ INEC tẹ́lẹ̀ náà ti fi hàn wípé wọ́n fi ipò tuntun náà ṣe é lóore láti fẹ̀mí ìmoore hàn sí fún bó ṣe fi tipátipá gbé wọn dépò ìṣàkóso ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lásìkò ìdìbò tó kọjá ni. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn fún ààrẹ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, fi síta lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù yìí, ìsọ̀rí méjì ni wọ́n pín àwọn àǹbáṣẹ́dọ̀ tuntun yìí sí. Ìṣí àkọ́kọ́ làwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba tí wọ́n bá ètò àgbéga ẹnu iṣẹ́ wọn nípò náà, nígbà tí ìṣí kejì jẹ́ àwọn tí wọ́n fi òṣèlú yàn síbẹ̀. 17 làwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba nínú wọn, nígbà tí wọ́n fi ọ̀rọ̀ òṣèlú yan 15 yòókù, nínú èyí tí Florence Ajimobi ti jẹ́ ọ̀kan pẹ̀lú Yakubu tí í ṣe alága àjọ elétò ìdìbò nígbà kan rí. Àwọn yòókù tí wọ́n bá òṣèlú wọlé ní gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Enugu, Ọ̀gbẹ́ni Ifeanyi Ugwuanyi, igbákejì gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Èkó, Ọ̀túnba Fẹ́mi Pedro, Ọ̀gbẹ́ni Ogbonnaya Kalu láti ìpínlẹ̀ Abia, Reno Omokri, ọmọ ìpínlẹ̀ Delta tó jẹ́ olùdámọ̀ràn olóògbé Muhammadu Buhari tí í ṣe ààrẹ àná, ìyàwó gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Èkìtì, Erelu Adébáyọ̀, olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Katsina tẹ́lẹ̀, Ọ̀nàrẹ́bù Tasiu Musa Maigari àti Yakubu N. Gambo. Àwọn yòókù ní gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Abia, Victor Okezie Ikpeazu, mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ìrìnàjò ojú òfurufú, Ọ̀gbẹ́ni Fani Káyọ̀dé, Ọ̀jọ̀gbọ́n Nora Ladi Daduut tó tún ṣe sẹ́ńtítọ́ rí fún ìpínlẹ̀ Plateau, kọmíṣánná tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Lọlá Àkàndé, abilékọ Grace Bent àti ọmọ ìpínlẹ̀ Benue ní Paul Ogar Adikwu tó ṣe mínísítà ilẹ̀ yìí nígbà kan. Díẹ̀ lára àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n dábàá fún nípò tuntun ọ̀hún ní Enebechi Monica Okechukwu láti Abia, Yakubu Nyako Danladi láti Taraba, Maimuna Ibrahim Besto láti Adamawa, Musa Musa Abubakar láti Kebbi, Tindolf Paibi Edoni láti Bayelsa, Chima Geoffrey Lioma láti Ebonyi àti Mopélọ́lá Adéọlá Ibrahim láti ìpínlẹ̀ Ògùn. Ṣáájú ni Ààrẹ Tinubu ti fi orúkọ àwọn mẹ́ta kan ránṣẹ́ sí àwọn aṣòfin fún ipò aṣojú ìjọba Nàìjíríà nílẹ̀ òkèèrè, èyí tó mú kí àpapọ̀ gbogbo wọn jẹ́ 35 báyìí. Láti ìgbà tí wọ́n ti kéde orúkọ àwọn èèyàn wọ̀nyí làwọn Afẹ́nifẹ́re ti ń ránṣẹ́ ìkíni kú oríire sí abilékọ Ajimobi. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.